Nípa èyí, mo dẹ̀ tún wá rí i pé mo ní ẹ̀bùn. So láti kékeré ni mo ti rí ẹ̀bùn yẹn, ni mo ti wá parapọ̀ mọ́ àwọn akọrin tá à ń pè ní choir, àwọn akọrin láti máa kọrin. Ni ìyá mi fi hàn mí pé mò ń dúró, mo dẹ̀ dúró tiẹ̀ lọ́nà kan náà. Nígbà tí igi iṣẹ́ tí igi dá ara mi lórí rédíò, nígbà tó ń play, èmi gan ò lè sọ̀rọ̀, mo wà.
Welcome to Creativity Online Radio. Keep calm, listen on 247 casting.
You can't afford to miss it. Join us today on Facebook at Creativity Online Radio. Like and subscribe to our YouTube channel today.
Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀. Ètò sẹ́ẹ̀mọ́ tẹ́tí sí nìkànnì Creativity Online Radio tí ó mọ̀ wáyé ní gbogbo ọjọ́ Thursday láago 9 alẹ́ látẹnu ọmọ yín, ọmọ Bello Habib Ọládìpọ̀, tí gbogbo yín mọ̀ sí UP Smart Ọpẹ́olúwa presenter. Lórí ètò yìí láti mọ gbáwọn gbajúmọ̀, gbajúgbajà àtàwọn ìlú mọ̀ọ́ká láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò látàrí bí wọ́n ṣe di gbajúmọ̀ láwùjọ. Bákan náà, ẹ má gbàgbé láti ṣe onígbọ̀wọ́ ètò yìí tàbí kẹ́yìn gbé polówó ọjà yín wá àbẹ́yìn fẹ́ wá sí eré ètò gbajúmọ̀, ẹ pè wá sórí nọ́mbà yìí: 08052292025. Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀, ẹ máa gbọ́ wa.
Ṣeré lọ́jọ́ alẹ́ má fàyè ẹ̀
Òun náà ló ti gbọ́ yẹn, má fàyè ẹ̀ wòrán, má ṣeré dọjú alẹ́. Ẹkúlé là ń kára alẹ́, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Lórúkọ ọlọ́ọ̀bá mi àjíkí, ọba mi àjígẹ̀, múnimúni tí málágbára ayé, Alpha àti Omega, ìpẹ̀kun ọgbọ́n, ìpẹ̀kun ìmọ̀, ìpẹ̀kun òye, ọba tí ń tẹ́lẹ̀ ẹlẹ̀ bí ẹni tẹ́ni, tí ń ta sánmọ̀ bí ẹni táṣọ, ọlọ́ọ̀ba ọba àná, ọlọ́ọ̀ba ọba òní, ọlọ́ọ̀ba ọba ọ̀la, ọlọ́ọ̀ba ọba ọjọ́ gbogbo, kábíyèsí tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó gbàgbára lọ́wọ́ alágbára, tó gbé fọ́lẹ̀ tí ò lágbára, tọ́lẹ̀ tí ò lágbára wá da lágbára, tó wá mágbára náà fi ṣagbára lórí àwọn alágbára. Kábíyèsí, ọba apani, ọba ajíni, ọba amúni, ọlọ́ọ̀ba àbá rẹ o. Ọlọ́run, ìwọ ni mo fọpẹ́ fún. Ọpẹ́ ló ń jẹ Ọlọ́run lókè Elédùmarè, ọpẹ́ Olúwa o. Mo kí gbogbo àwọn àáfàá àtàn gbọ́ mi fún talẹ́ yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Mo kí gbogbo àwọn pásítọ̀, àwọn wòlíì wòlíì wípé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan. Ẹ̀yìn mo kí gbogbo àwọn ẹlẹ́sìn àbáláyé, omísà ṣègùn ewé ò mọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni bá jí erin àmọ́ kólú gbó, tẹ́fọ̀n bá jí àmọ́ kólú ọ̀dàn, tágbọ̀nrín bá jí àmọ́ kólú ìmẹ̀tú. Gbogbo yín mo kí, gbogbo ara lé ẹ̀yin lẹ́ni mọ́ lọ pé kò sí nǹkan. Ẹ má jẹ́ ń ṣì sọ, ẹ má jẹ́ ń ṣì wí, ẹ má jẹ́ ń ṣì sọ. Mo kí gbogbo wa káàbọ̀ sí orí ètò gbajúmọ̀. Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀, ètò kan àròtọ̀ tá a fọgbọ́n ìmọ̀ àtòyé gbé kalẹ̀ ní ìkànnì Creativity Online Radio, níbi tá a ti mọ̀ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn tán ti làmìlaka láwùjọ, àwọn tó rí ti ṣẹ́gi ọlà fún àwọn tẹ́ pé gbajúmọ̀ ni wọ́n lẹ́nu iṣẹ́ wọn tí wọ́n ń ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ bí tí mo ń san gbogbo ọjọ́ mẹ́jọ wípé kẹ́ ẹ darapọ̀ wá lórí àwọn ìkànnì ẹ̀rọ ayélujára Facebook, orí Twitter, orí WhatsApp, orí Telegram, orí YouTube, orí Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún wá lọ sórí Google Play Store, kẹ́ download Zeno Radio app. Tẹ́ bá install rẹ̀ tán, kẹ́ search fún Creativity Online Radio ńbẹ̀. Níbẹ̀ lẹ́tì mọ́ láǹfààní láti máa gbé tó wa lóní ketekete. Ẹ tún wá lọ sórí YouTube, kẹ́ subscribe sí YouTube channel wa. Tẹ́ bá ti subscribe sí, ẹ mọ̀ láǹfààní láti wò wá ketekete ní live and direct. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ bá a ṣe mọ̀ ń ṣe, ẹ àlejò wa ti wà ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú mi lálẹ́ yìí. Ló kọ ẹ̀gbọ́n mi, ọ̀gá mi dáadáa, Olúwaṣẹ́gun ọmọ Ajílẹ̀yẹ ògìdé èdè ní wọ́n fi ṣíde ètò fún tàlẹ́ yìí lórí ètò gbajúmọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ bá a ṣe mọ̀ ń ṣe, bẹ́ẹ̀ náà là á ṣe tún mọ̀ ṣe lónìí. Habib ọmọ Bello, UP Smart Ọpẹ́olúwa presenter ló kọ tèmi. Èmi lọ́mọ alárùn, ọmọ aṣọ̀fẹ́ làṣànà ṣàjẹrù aṣọ̀fẹ́ ṣèlérí àkànwá lóbì lágbàlá lẹ́ran lébi ọmọ ọdẹ wá bí àwọn báyìí náná lé bàbá tó bí mi lọ́mọ. Èmi ò mọ̀rọ̀ owó tán ná lé bàbá tìyín. Ọpẹ́olúwa presenter àti gbogbo yín panupọ̀ tẹ ní kò kọ́mọ̀ náà rèé. Mo kálejò wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ kú ìjókòó. Ẹ jẹ́ asáré dókè lọ́hùn, ṣùgbọ́n ká tó dókè lọ́hùn, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ ìkànnì ayélujára wa. Mo ti ń tẹ̀ mọ́ a létí, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa. Ìgbómìnà National Students Union National Headquarter INSU, ẹ̀yìn wọ́n ṣe ètò kan lénìí ẹ̀yìn ní Ìgbómìnà House ní Ganmọ́.
Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yẹn, kó àpọ́nlé, kó àyẹ́sí lábẹ́ president wa Yusuf Bashir. Mo kí wọn dáadáa, ẹ kú ètò, kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Àti Senate President Abdulrahim Toyib Ọmọyẹmí, ẹ kú ètò, kò ní bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ máa lọ létò létò lágbọ̀rọ̀ Ọlọ́run.
KS1, TA1, Samson of the Soprano Crew, for the U-Turn, feel the beat, this is tight collaboration.
Get up, come and rock it, rock it. Baby, come and feel it. Shake, shake what your mama gave you. Shake, shake what your mama gave you.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n lè ṣe kánmọ́ tẹ́tí sétò wa, ẹ̀yẹn ètò Gbajúmọ̀ ní gbogbo ìgbà. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá sórí ètò yìí. Bákan náà látún rọ̀ yín pé kẹ́ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí. Onígbọ̀wọ́ ló lètò, ẹ̀yìn ètò ló lo onígbọ̀wọ́. À ń gbádùn yín, à ń gbádùn yín nìkan kọ́ là á mọ̀ jẹ. Ẹ dákun, à ń bẹ̀ yín ní àṣàkọ ẹ̀yìn Ọlọ́run la fi bẹ̀ yín. Ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, ọjà yín ó sì mọ́ ta lóní wìtìwìtì, lóní wàràwàrà. Àlejò mi, gẹ́gẹ́ bí mo ti sọ, wọ́n ti wà ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú mi, wọ́n ti wà ní kúlùmọ̀. Gbogbo yín wá wò pé ta làlejò, bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ tí mo ẹni tá à ń gbé bọ̀, ṣèbẹ̀ ti rí flyer. Ẹ̀hẹ́n. Àlejò mi wọ́n wà wájú mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ̀yin ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Tá a bá padà dé, a ó wá wọ àgbàmì ètò lẹ́kùnrẹ́rẹ́. Mò ń bọ̀, mi ò tí ì dé.
Àwọn bèbè ń sọ wípé till I lose my control. This me till I lose my control. Àwọn guys ti wà ready, they wanna make the party groovy. Ọmọ má ṣe lẹ̀.
Àlejò wa, a kí yín káàbọ̀ sí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Creativity Online Radio. Ẹ kú àtàárọ̀ tẹ́ ẹ ti wà pẹ̀lú wa ń bì báyìí. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbà fún tàkókò yìí. Kẹ́ bá a dárúkọ ìlú tí wọ́n bí yín sí àti ìlú tí ẹ ti wá. Kẹ́ tún wá bá a ṣe in brief introduction ara yín ẹ̀yin fún gbogbo ará ilé tó ń gbà fún tàkókò yìí.
Orúkọ mi ni Jesse King Buga. A bí mi ní ìlú Ìbàdàn, ní àdúgbò Ẹlẹ́yẹlé. Mo sì jẹ́ ọmọ bíbí Edo State ní Òpèlà. Báyìí ṣe bí mi sí ìlú Ìbàdàn, mi ò rò bí mo lò ju ọ̀sẹ̀ kan tí mo tó ń gbé mi wá sÉkòó. Ibẹ̀ yìí ni mo ti bẹ̀rẹ̀ tí ń ṣe, ìyẹn Lagos Island wa níbí tí gbogbo nǹkan ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ ṣé fún àlàyé tẹ́ ẹ ṣe lẹ́kùnrẹ́rẹ́. Ẹ bá a tún ṣàlàyé fún gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tó ń gbà fún tàkókò yìí bí ẹ ṣe ṣe àwárí ẹ̀bùn tọ́lọ́run fún yín, ìyẹn bẹ́ẹ̀ ṣe discover talent yín tí ó fi di pé ẹ di gbajúgbajà lónìí, tẹ́ tún di gbajúmọ̀ láwùjọ.
Bàbá tó bí mi lọ́mọ, ó jẹ́ àlùfáà nínú ìjọ CAC. Nípa èyí, mo dẹ̀ tún wá rí i pé mo ní ẹ̀bùn. So láti kékeré ni mo ti rí ẹ̀bùn yẹn, ni mo ti wá parapọ̀ mọ́ àwọn akọrin tí à ń pè ní choir, àwọn akọrin láti máa kọrin.
Mummy o, wá pẹ́ láyé, mummy ẹ̀ wá jẹun ọmọ, ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú, akànlá pákó sẹ́nu tírélà àtútù ẹ̀.
Orin tá a gbé sókè ẹ̀ẹ́n tá a ṣẹ̀ gbọ́ tán, kí lẹ lè sọ nípa rẹ̀? Nítorí pé gbogbo àwọn olórin kọrin fọkùnrin, obìnrin náà kọrin fún. Ẹ bá wa yànnà náà fún gbogbo ará ilé tó gbọ́ àfúntàkókò yìí, ìdí pàtàkì tẹ́ ẹ fi kọrin fún mọ́mì.
Nípa orin mọ́mì yẹn, ó ní ìhà tí kálukú kọ sí màmá ẹ̀, ó ní ìhà tí kálukú kọ sí màmá ẹ̀. Lémi o, ìhà tí màmá tèmi kọ sí mi, mo rí i pé ó lágbára púpọ̀. Ó lágbára. Tẹ bá ní ìyá ọmọ, ẹ rí i pé kò sí nǹkan tá a lè fi wé, àfi tí wọn bá sọ pé ní gbogbo ọ̀nà ni ìyá mi fi hàn mí pé mò ń dúró, mo dẹ̀ dúró tiẹ̀ lọ́nà kan náà. Nígbà tí igi ṣẹ́, tí igi dá, àwọn iná la rí.
A dúpẹ́ púpọ̀. Ìyá nìyá wa lọ́jọ́kọ́jọ́ nígbà gbogbo. Nípa ọ̀rọ̀ ìdílé, kí lẹ rí sọ sí i? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ológo ọmọ, ṣùgbọ́n látàrí ìdílé tírú ẹni bẹ́ẹ̀ ti jáde, Kò jẹ́ kí ọmọ náà kó rí ògo rẹ̀ lò. Ọ̀pọ̀ lẹ́ni tó yẹ pé ó yẹ kó náà ti dàbí bùgá tí ò láǹfààní láti dì bẹ́ẹ̀ látàrí ìdílé tó ti jáde. Ẹ bá yànnàná rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa ìdílé tẹ̀ ti jáde.
Ti ọ̀rọ̀ ìdílé, màá sọ pé orí ọ̀fẹ́ tọ́lọ́run bá fúnyàn ní orí ọ̀fẹ́, òun lèèyàn fi lè kógo ọ̀rọ̀ ìdílé já. Àwọn tọ́lọ́run fún lórí ọ̀fẹ́, kì í dẹ̀ ṣe pé bóyá èèyàn mọ̀ ọ́n ṣe. Ìgbà míì ẹlòmíà níyàwó 50, Ọlọ́run dẹ̀ ń gbọ́ tiẹ̀ o. Ẹni tó níyàwó mẹ́ta tẹ́, Ọlọ́run dẹ̀ ń gbọ́ tiẹ̀ o, ọkàn ẹ̀ balẹ̀ o. Ẹlòmíì lẹ́ọ̀kan, ọkàn ẹ̀ ò balẹ̀ o. Ẹlòmíì ò sì wá ní rárá, ọkàn ẹ̀ balẹ̀ o. Ẹlòmíì wá ní náà pẹ̀lẹ́ ọkàn yẹn, ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀. Ẹ rí i pé tẹ́ ẹ bá wò ó, ẹ rí i pé orí ọ̀fẹ́ yẹn ni ká máa jìjàdù.
Ó dáa bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tó ṣe báyìí. Nígbà wo ni o mọ̀ lè gbàgbé? Ìgbà wo ló ṣẹlẹ̀ sí yín tó yẹ pé ìgbà tí nǹkan ń ṣẹlẹ̀, inú yín dùn àbí ó tún pa yín lẹ́kún, ìkan nínú méjèèjì, tó yẹ pé ẹ lè gbàgbé láyéláyé títí di ọjọ́ òní tá à ń sọ̀rọ̀ lọ́wọ́?
Nígbà tí ohun má lè gbàgbé, lákọ̀ọ́kọ́ tí máa kọ́kọ́ gbọ́ ohùn ara mi lórí rédíò nígbà tó ń plẹ̀, èmi gan ò lè sọ̀rọ̀, mo wà nú mọ́tò èrò, mo gbọ́, ah, mo kàn jókòó, mo sì fi ọkàn gbàdúrà pé èmi ni mo dáhùn lórí rédíò yìí. Dẹ́ngbà tí máa wo àwọn èèyàn tó wà ní mọ́tò èrò, àwọn gan ń gbádùn ẹ̀, mo rí i pé ẹ ṣé o, pé ó jẹ́ tọ̀wọ́ gbà. Pẹ̀lú orin mi lọ́wọ́lọ́wọ́, mo ti wá ṣe àyẹ̀wò láti rí i pé láti fi orin yìí láti fi sínú àwọn ọ̀dọ́, láti rí i pé gbogbo nǹkan tí wọ́n ní yẹn tó ń dàbí pé ó kù díẹ̀ káàtó, wọ́n á gbà á, wọ́n á dẹ̀ rí i pé gbogbo nǹkan wọ̀nyí náà ló máa wà nínú orin. Wọ́n á rí i pé wọ́n á lè máa sọ àṣà, wọ́n á lè máa sọ èdè wa, àti wípé wọn ò ní kúrò nínú ẹ̀ títorí pé wọ́n á ti sọ dorin fún wọn.
Ẹ ṣé, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, àmọ́ lórí ẹ kú atótónu látàárọ̀. Adúpẹ́ tá a pè yín tẹ́ ẹ sì jẹ́ wa ní ìkànnì Creativity Online Radio. Ní báyìí, àmọ́ ṣe bẹ́ẹ̀, àmọ́ kásẹ̀ ètò ńlẹ̀, ká yọ̀ǹda yín kẹ́yìn mọ́ lọ́bi tiyín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ pé ọ̀nà pọ̀. Ẹ bá wa gba àwọn aráalé ní ọ̀rọ̀ ẹ̀yìn ìmọ̀ràn, kẹ́ sì bá wa gbà wọ́n níyànjú. Bákan náà ní kẹ́ kí gbogbo àwọn olólùfẹ́ yín, kí ni ká máa retí, kí ló ń bọ̀ lọ́nà ní ṣókí láláì ní gbara wa lásìkò. Ẹ jẹ́ ó yá.
Ìmọ̀ràn mi ni pé bóyá àwọn bàbá wa wọ́n á bá wa dẹwọ́ àwọn nǹkan kí àwọn ọmọ wa kán lè rò pé àṣà wa kó má jẹ́ ẹ̀rù fún wọn. Àwọn nǹkan yìí jẹ́ ẹ̀rù. Ó dàbí bí ẹlòmíì bá ṣe rí igbá, nǹkan tó máa wá sọ́kàn ẹ̀ ni pé oògùn rèé o. Igbá abọ́ òun náà fi ń jẹun, wọ́n á kó oúnjẹ sí. Ṣùgbọ́n ńgbà táwọn ọmọ wọn bá rí, wọ́n á ti wò pé ọkàn wọn pé ah, kíní yìí ó ti jẹ́ nǹkan ìnú. So nípa eégún, eégún gan, nígbà táwọn eégún kan tó bá fẹ́ gba ẹrù, ẹ rí i pé àwọn òyìnbó wọ́n gbọ́n àwọn ọgbọ́n kan náà. Ṣe rí Santa Claus tó ń sọ yìí, tó máa wá tá a fáwọn ọmọdé nǹkan, ó ń fa àwọn mọ́ra. Eégún ni, bíi pé eégún wọ̀lú, á sì fa àwọn ọmọdé mọ́ra, àwọn ọmọdé á máa sá tẹ̀lé. Tá a bá ṣe ká dẹwọ́ àwọn nǹkan, ẹ jẹ́ ká sọ fún wọn báyìí ló ṣe rí, ẹ máa bọ̀, ẹ wá wò ó. Ẹ rí i pé àwọn ọmọ wa bẹ̀ sí máa dìde láti máa wò pé yes, kò sí nǹkan kan bẹ̀, nǹkan tó wà ń bẹ̀ rí. Àwọn olólùfẹ́ mi, mo fẹ́ sọ fún yín pé mo ti padà dé báyìí, gidigba ó ti wà lẹ̀ gan. So ẹ kújọ́ mẹ́ta lẹ́ẹ̀kan sí.
Mọ́mí o, wá pẹ́ láyé, mọ́mí
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àlejò wa. Ẹ̀yin ohun bùgá náà lẹ ti gbọ́ yẹn. Gbogbo ara lé ó níyànṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo àwọn tá a fìfẹ́ jẹ́ gbogbo nípa sálà dúpẹ́ lọ́wọ́ yín. Ǹjẹ́ ẹ gbàgbé àmọ̀ràn tí wọ́n fún wa? Ẹ jẹ́ ká mú un lò. Ẹ̀yin gbogbo ẹ̀yin fans wọn pátá, wọ́n ní kẹ́ ẹ fọkàn balẹ̀, wọ́n láwọn ti dé padà nísẹ̀yìn. Ká mọ́ gbára wa lásìkò, ká bọ́ sí abala ìpolówó ọjà, nítorí pé ìpolówó ọjà, wọ́n sọ pé òun ní kíni wọ́n lò ní àgúnmu òwò. Ẹ gbé ìpolówó ọjà yín wá sí orí ètò yìí. Bákan náà láti tún rọ̀ yín pé kẹ́ wá ṣe kíni, kẹ́ wá ṣe onígbọ̀wọ́ ètò yìí. Iléeṣẹ́ Adépéjú Empire Apparel and Clothing, àwọn ni wọ́n ń ta ojúlówó àbáyà, jàlábíà, aago, báàgì, bàtà, àwọn nǹkan ọ̀ṣọ́ ara lóríṣiríṣi àtàwọn night wear lọ́lọ́kan òjọ̀kan tó wọn ò sì gún pa rárá. Tẹ́ bá pè wọ́n lónìí, tẹ́ béèrè fún price, ẹ rí i pé price wọn ò wọ́n. Ẹ̀yìn delivery ó wà available lọ́dọ̀ wọn, wọ́n wá deliver ẹ̀yìn sí ọ̀dọ̀ yín. Ẹ pè iléeṣẹ́ Adépéjú Empire Apparel and Clothing sórí nọ́mbà yìí: 08109939410. Lẹ́ẹ̀kan sí, 08109939410. Ẹ ní iléeṣẹ́ Creativity Online Radio lẹ ti gbọ́ tá a ti polówó wọn. Wọ́n fún yín discount lórí ọjà tẹ́ bá rà lọ́dọ̀ wọn. Àti Turkey ẹ̀yìn pẹ̀lú Dubai náà ti ń kó ọjà tí wọ́n wọlé. Bákan náà ní iléeṣẹ́ Fanta Brand, àwọn ni wọ́n rí sí ọ̀rọ̀ design lọ́lọ́kan òjọ̀kan ní ṣíṣe. Graphic designer ni wọ́n, brand ni wọ́n, digital creator ni wọ́n. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe pátá tó jọmọ́ design, 3D logo creation, ẹ̀yìn tó fi mọ́ magazine, tó fi mọ́ jotter, journal, incentive, calendar, poster olóṣèlú lọ́lọ́kan òjọ̀kan àtàwọn flyer, invitation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wọn lónìí, àwọn náà lè offer yín ní the best service nílẹ̀ yìí. Bákan náà ní printing service ọ̀dọ̀ wọn kò lẹ́lẹ́gbẹ́. Ẹ pè iléeṣẹ́ Fanta Brand sórí nọ́mbà yìí: 09063504797. Ẹni iléeṣẹ́ Creativity Online Radio lẹ́ ti gbọ́ tá a ti polówó wọn. Wọ́n fún yín discount lórí design tẹ́ bá fẹ́ ṣe lọ́dọ̀ wọn. Iléeṣẹ́ i5 Wash Laundry Service, ibẹ̀ ní ọba, ìjòyè, ọ̀tọ̀kùlú, gbajúmọ̀, àwọn olówó, àwọn èèyàn pàtàkì, àwọn ọlọ́lá bẹ̀ náà ti ń fọṣọ. Ìwọ náà wàá lè darapọ̀ mọ́ àwọn èèyàn wọ̀nyí kí ìwọ náà mọ̀ ṣe bẹ́ẹ̀ kó mọ̀ fọṣọ ẹ̀ ń bẹ̀ látòní lọ. Owó wọn ò gún pa rárá, bẹ́ẹ̀ ni iye tí wọ́n bá yín fọ aṣọ yín kò ju nǹkan tágbára ó kà lọ. Ẹ lè kàn sí wọn lónìí. Ẹ kó gbogbo aṣọ tó bá wù kẹ́ ẹ ní tó ti dọ̀tí lọ síbẹ̀. Tí ẹ bá lè kó lọ síbẹ̀, ẹnìkan bá yín kó nílé. Pick up àti delivery ó wà available. Ẹ pè wọ́n sórí 07064486654. Ọṣẹ tó dáná fi ń fọṣọ. Ẹ̀yìn bákan náà sì ní wọ́n fi starch ṣaṣọ yín, wọ́n lọ, wọ́n sì tún máa yín package ẹ̀ sínú nylon. Ẹ ní iléeṣẹ́ Creativity Online Radio tẹ́tí gbọ́ tá a ti polówó wọn, kán lè bá fún yín discount lórí àwọn aṣọ tẹ́ ẹ bá fọ̀. 07064486654. A ò ní rí jù báyìí lọ lórí ètò fún ti òní. Gbogbo àpáta là kí gẹ́gẹ́ bá a ti sọ lẹ́ẹ̀kan. Lágbọ́rọ̀ Ọlọ́run, bí tá àti mowó tá a fi ra dátà kò ní gbẹ, àpò ṣàṣàmùrò gbẹ rí, àpò wò ní gbẹ, ọwọ́ wa ò ní kan ìsàlẹ̀ àpò. Tá a bá ti ń tọwọ́ bàpò, owó náà ni àmọ́ ṣe bẹ́ẹ̀ tá a mọ̀ mú jáde. Kí n má dárúkọ lọ́wọ́ àwọn èèyàn tèmi, àwọn ọ̀gá tèmi, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ènìyàn láṣọ ènìyàn. Ló kọ ọ̀gá mi, Dr. Minkahil Ọba, Deputy Director of Student Affairs, Kwara State College of Health Technology tìlú Ọ̀fà, Famkunle Adépọ̀jù Elijah, Afa Elias nílùú Òkúta, Alaramọ́ nílùú Ṣakí, Abdulrasheed Abdulgafar nílùú Àbújá, Ahmed Lawal Lọ́dún Ọlámilẹ́kan lù Màrán, Brainbox ọ̀rẹ́ mi Victor nílùú Èkó, aláṣẹ M Ọlákòjọ, àtọ̀rẹ́ mi Tọ́lọ́run làṣẹ Victor tó wà nílùú Ìdọ̀fìàn, Comrade Olómù nílùú Màrán, Abdulmuiz President 2 Adébáyọ̀. Gbogbo yín pátá mo kí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Lágbọ́rọ̀ Ọlọ́run, àjọṣepọ̀ wo ní bàjẹ́, kò sì ní túká. Kí n mọ̀ dágbére lórí ètò fún tọ̀sẹ̀ yìí. Ńgbà tá a tún mọ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, tèmi tí ń tòótọ́ àbíbọmọ Bello UP Smart ọ̀pẹ̀lú àpìsẹ́ńtà máàlẹ́mi lọ́mọ aláràn, ọmọ aṣọ̀fẹ́ làṣàrán ṣàjérò aṣọ̀fẹ́ ṣèlérí àkànwọ́ alóbìlágbára lẹ́ran lè bí ọmọdé wá bí a ọba iná náà ní bàbá tó bí mi lọ́mọ. Èmi ò mọ̀rọ̀ owó tán náà ní bàbá tìyín. Abibu UP Smart ọ̀pẹ̀lú àpìsẹ́ńtà Tí gbogbo yín panupọ̀ tẹ́ sọ pé kò kọ́mọ̀ náà ló kọ tèmi. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, nínú ayọ̀ àlàáfíà tí mo fi yín sí náà nítumọ̀ bá yín tó bá dijọ́ 8 lórí àkọ́tún ètò Gbajúmọ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lórí àwọn ẹ̀rọ ìkànnì ayélujára wa: Facebook, Twitter, Instagram, YouTube, Telegram, WhatsApp, Zeno Radio app àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́lẹ̀ mi ò bá gbà tọmọ aráyé ò bá ṣe tánà dí, àtúmọ̀ pàdé lórí àkọ́tún ètò yìí níbi tá a gbé kọ́ rèé. Tó bá dijọ́ 8, àtúmọ̀ rí kúrò níbẹ̀. Ẹ sùn dáadáa, àá jí láyọ̀ àtàlàáfíà, ire kàǹkà lọ́ọ̀dẹ gbogbo yín.
Anybody. Má ṣe gbẹ́kẹ̀lé nìyàn. No depend on anyone. If you want to become somebody, I say nobody. Somebody, oh, me say nobody.